Like, comment and share this program. Ẹ bá mi gbé orin o, ẹ̀yin èèyàn mi. Ìjà dópin, ogun ti tán. Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Ìjà dópin, ogun ti tán. Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Ẹ̀yin èèyàn mi, victory at last. Victory at last. Victory at last. Ọlọ́run pàpà pa wọ́n lẹ́nu mọ́. Ta ni òkè? Ẹ́ ah, mo ti gbàgbé kí n lo bonnet wa. Àǹtí Ìyábọ̀ representing you. Hello, Mommy Victoria. Welcome, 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 everybody. Ẹ jẹ́ lo bonnet. Representing Ìyábọ̀ Òjó today. Ah! Gbogbo bó ṣe gbára kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. I have everything. I pay 20 million. I pay 50 million. I have connection. Hello, Mommy Antonia. Welcome, welcome, everybody. I have everything. I know this one. They do this. They do that. At the end of the day, we know they see anything. I know they play any video. I no go do anything. I have the whole screenshot. Iyabo said this in the group chat. Ẹ̀yin èèyàn mi. Ọ̀rọ̀ wa máa tọ̀pẹ́ ó jọpẹ́ lọ. You see, one thing I want you to understand is that tí Ọlọ́run máa ń jà fún ẹ, ìwọ máa appeal. Let God fight your battle. That is it. That boy, that FBI from Temu, ìyẹn VDM, he was paid. Ó ṣiṣẹ́ owó ẹ̀ ní àwọn náírà sanwó fún un. God is good every time. All the time, God is good. Àwọn náírà ló ṣiṣẹ́ fún. Understandable, fine. But I want to thank God that Nigerians, we've woken up. Àwọn náírà sanwó fún láti wá clear orúkọ wọn. Ó fẹ́ wá ṣe justice from Sam Larry àti Naira Marley. Understand, ó wá ṣiṣẹ́ owó ẹ̀ ni, kò sí wàhálà. But I thank God that bó ṣe ń try láti paint ti ọmọbìnrin yẹn, ọmọbìnrin tó ń jà fún ará ìlú. Ìyábọ̀ can be everything, can be ṣe mọ̀, ó lè wà stubborn o. But if you look deep down pé kí ni ọmọbìnrin yìí ṣe, tó bá rí i pé gbogbo fight náà tó ń jà kò jàjà ara ẹ̀ náà. Kì í ṣe pé àwọn ọmọ ẹ̀ ló ń jà fún náà. She's fighting for other people, other children that doesn't have a voice. I know at one place in Baba Mohbad's heart, ó máa mọ̀ pé òun gan wà lára àwọn èèyàn tó botched justice for Mohbad. Baba Mohbad, ẹ fẹ́ dogun, ẹ fẹ́ dọ́gbọ̀n, ẹ fẹ́ gba ogún ọmọ, ẹ fẹ́ kó ogún ọmọ sáyà. At the end of the day, look at it. Ilé ayé àfọwọ́bá fi ilẹ̀. Deep down in your heart, ẹ máa máa regret ní Baba Mohbad wípé láti fún yín lé, wọ́n ti fún yín mọ́tò, wọ́n ti fún yín gbogbo nǹkan. It still means nothing to you. Ẹ tí ẹ lè sìnkú ọmọ yẹn náà. Ìgbà tó ń sọ fún yín, ẹ̀yin rò pé wọ́n fẹ́ ṣe léyìí ni. Ṣe ti rí àwọn tó fi ilé ayé ní ọmọ yín lára? They are working free just because àtẹnujẹ tẹ́ ẹ fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, ṣé ká tó tún ọ̀run yẹn kọ? Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó lórí Ìyábọ̀, ìmọ̀ yín, Ọlọ́run tún ti sọ di asán. Bẹ́ẹ̀ ṣe rò ó tó. Let me tell you one thing o. Let me tell you one thing. Kí VDM tó jáde, ẹ gbọ́ nǹkan tó sọ. Ó lóun ti wà lórí issue látìgbà tán ti release, and they released this boy, I think since ṣé May ni or April, I don't know, lọ́dọ̀ àwọn ọlọ́pàá not to release ẹ̀. They've released him since May or April, if I'm right, I don't know. Ló ti wà lórí ọ̀rọ̀ Ìyábọ̀.
Tó ti fẹ́ bring Ìyábọ̀ down, tó ti ń hammer lórí ọ̀rọ̀ Ìyábọ̀. But look at it today. Ọ̀rọ̀ wa ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ìwọ ló gbé nǹkan wá, ìwọ fúnra ẹ náà ló tún stop. Wọ́n kì í ṣe pé anybody sọ pé kó stop o, bóyá wọ́n threaten ẹ àbí you are under duress ló ṣe stop. Ìwọ ló sọ pé, "Ah, there are so many things. The group chat is going to reveal what pa Mohbad. The group chat is at the end of the day." Oh, the group chat didn't reveal anything. Now you voluntarily by yourself stopped. Ìgbà tó ti rí pé gbogbo narrative tó ń gbé wá, we are not buying it. Sórí ẹ̀kan lèèyàn máa ń gọ̀ ọ́. Àá, tó bá gọ̀ lẹ́ẹ̀mejì, ó ti di mùsù nìyẹn. Ẹ̀kan tó ti sọ fún wa irú èèyàn tó jẹ́ àti believe ẹ̀. Ó wọlé sí wa lára lóòótọ́. Ẹ̀kan péré ni iṣẹ́ yẹn lè jáde. Ó wọlé sí wa lára lóòótọ́. Understand, it's fine. But at the same time, òbí tó já sí, mo máa ń sọ kinní kan, VDM, starting ìyá ẹ̀ ní, ìyá ẹ̀ ò ní finishing. Starting ló ní. Ìbẹ̀rẹ̀ ogun ló mọ̀, ó mọ ibi tó máa parí sí. Ó rí bó ṣe rọra jáwọ́. Kàkà kí ọmọ olóore kó jìn sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. VDM, look at you. I know, I do, I did, I saw, I heard, I shaking it at the end of the day. Hello, Mr. Olax, welcome, sir. Look at you. You stopped. We never stopped you from stopping. Àwa gan tún sọ pé continue, you must not stop o. You say you get everything on the group chat. O tí ẹ tí fi nǹkan kan wà. Ibi tí mo ti mọ̀ pé wàhálà ti ń bọ̀ ni pé ìwọ tá a mọ̀ dáadáa, at least ó yẹ kó play snippet fún wa nínú voice note. Ah, ẹ rí voice note nínú group yẹn. Kó tiẹ̀ play bóyá 5 seconds tó choke dáadáa, kó crop ibi 5 seconds, kó jù fún wa kí gbogbo wa sọ pé ẹ ó tó báyìí, kò ní nǹkan kan lọ́wọ́. Torí ẹ̀ ló ṣe lọ sọ fún Jìgan pé kí Jìgan lọ screen record gbogbo chat yẹn, kó send ẹ̀ sóhun. Ó ní àti voice note o, kó má delete anything. Ó ń lo manipulation. Ṣòro pa àgọ̀ ní VDM. If you have something, you will not tell somebody else to screen record everything for you. You no get anything. Jẹ́ ẹ sọ fún ẹ, eyín tájá fi ń bọ́mọ ìṣeré náà ló fi ń gé jẹ o. That is one thing about Nigerians. We are one of the most intelligent people in the world. Eyín tá fi ń bá ìṣeré náà la fi máa gé ẹ jẹ. Because tó bá rò pé o lè mú wa as mugu, àwa tá máa ń gun ẹṣin lọ bá bàbá anybody ńlé, anywhere in the world, Nigerians are always there. Anywhere. A máa gun ẹṣin lọ bá ká bàbá anybody mọ́lé. Ìwọ wá gun ẹṣin wá. Kí ló fi wá pè náà? Mugu àbí Suebebe àbí Lábùbù? Amen. Thank you, thank you, Mr. Clinton. Àbí Làbùbù ló fi wá pè VDM? If you have anything, we won't even be. In fact, you don't get anything. Now you dey fix soakaway, you dey call governor, you dey call this one, you dey do everything to avoid this case because this is not what you were expecting, VDM. You thought when you bring the narrative, because ariwo kunkunkun ti ń ṣẹlẹ̀, ẹnu ti ń kun Ìyábọ̀ tẹ́lẹ̀, wípé tó bá wá gbé irú kinní síta, we will not want to think before we attack. Let me tell you one thing you should know for free today, VDM. You see Nigerians, before they react to anything, there will be a cause. C U C A U S E. There's a cause. There's a cause for every reaction. Ìwọ tó ń clean orúkọ àwọn Naira Marley, you are cleaning the Marlian's name. Understandable, it's fine. But we saw the videos whereby Mohbad himself confessed, or he was making a live, he was tweeting, he was writing petition up and down against these people that you are defending.
And I saw a video today of you two said, cancel the Malians. You said it with your mouth, VDM. The same thing you said Iyabo Ojo did, you did it too. But you are not as big as this then. VDM, you two made mistake. Admit it. You want to share mistake now. You two said it with your mouth. VDM, the videos are online. We cannot play videos here because they will flag it down. You said it with your mouth. You should admit to that. You said cancel Marlian. You said it with your mouth. I never see any video that Iyabo said cancel the Marlian. She was just angry that how can you do this to this boy? How can you be beating this boy? Ìwọ náà fi they use EFCC use gun hit your head in front of your mama. You dey para up and down. Those are police officers. You said they take on your human rights. They do this one for your human rights. They do that one for your human rights. They beat you in front of your mama. You see, that is just police. Just once. Now imagine Mohbad where they beat up and down. You know those stupid ratels. See, I used to be a ratel too. But let's call a spade a spade. Lately, you've been doing a lot of things wrong, VDM. You don't even... Somebody said you were looking... You want to niche. You don't have... You know, when it comes to niche, as a blogger, you interfere, you say a lot of things, understandable. But VDM, when you came to social media, you came as a person, you've changed your niche in less than how many years as VDM? In less than maybe 2 or 3 years that we know you. You've changed your niche. You are just running around. You don't even know where you belong. You are not a blogger because you don't blog. When you came to social media, you came for, you want to all this skincare and all this karma. That's what you brought to social media. Eko Law, if you want me to show my face, why don't you press 10 billion here? How about that? Then I will show my face. If you don't get, if your papa don't get money, I beg, fashi. When you came to social media, you came like, you want to fight for brands, the people that are doing skincare and they don't do NAFDAC. On that, that is a very good cause. You have a point. Everybody is just doing skincare in Nigeria, and all you want to do is, you have to get your NAFDAC, which is a very good cause. That is what we know you for, VDM. We didn't know that this was all a game. You played Nigerians. You started with that. You were running up and down, different things that doesn't even concern you. You said you were fighting. At one point, you started fighting for scammers. If they scam you, go to VDM, you will retrieve your money back. If they scam you, you will go to VDM, you will retrieve. Understandable, it's a good cause. Then from there, para, you jump into justice for Mohbad. Was it? Did you do justice for Mohbad before you did your... No, you did, what was it called? You did foundation. You said you want to be helping the poor. You know work. You know work, oh. You know work, oh. Kì í ṣe pé o ṣiṣẹ́ o kówó jọ o, VDM. Now Nigerians, now we contribute money for you because we feel like you are Mr. Integrity. Fine, you say you want to do this all the time when we don't contribute money, nothing except one time when you come out 20 million fear, when you want steal money, when they catch you, you return the money back. Nothing has been done. The money has been contributed. Then we are hearing story. Government don't allow you do this one. Government don't allow you do that one. The foundation no do anything. Mi ò kí ń ṣẹlẹ́yà o. Exactly, Mommy Oyinkansola. Ó ti change. Like, you are just running up and down looking for content. I mean, stay on one thing. On one lane. Understandable. You say you want to do foundation. Foundation will give you money. You don't do harm. You jump to Mohbad's case. You are just jumping up and down. You jump to Easy's case. Now you don't jump up. You jump to Bobrisky case. You jumped on Portable's case. The thing where you do Portable, if now you they bring your noodles now, you go they scream up and down. Why you go bring video where Portable steal?
And you dey use am mock am. Shebi na so Gistlover do you too, that you dey cry pé because you say this one, they bring your noodles video out. Shebi you brought video of, I don't even know that Portable has stolen keke before. I didn't even know. I thought Portable is olórin pàjáwìrì. He sings about anything because he has a lot of children to feed. You brought vulnerable moments of that boy. This has happened before he became famous, before he became famous. And you brought it. You were a bully, VDM. You are a bully. You brought wetin Portable do before he become famous. You brought it back just because you are fighting him. And you say you are fighting the oppressor. You are an oppressor now. If now you, they do that kind of thing, you say, because you talk, oh, they go and bring video of when you are selling your airport online, you know. They go and bring video of when you are doing this online, oh. There are videos. We don't watch video today where you yourself, VDM, use your mouth, talk and say, cancel the Marlian. So wetin you dey fight Iyabo Ojo for? You do the same now. You said it with your mouth. Cancel the Marlians. Cancel Naira Marley. Make them cancel them. Everybody para when we saw that video. Because it taught us that so this boy go through all this and nobody know until he buy. And here you go sit with us. Okay, VDM, if you know you are a good person and you are doing the right thing, you've never talked about Burna Boy before. When you meet Mama Burna Boy, see the way she did not even want to check. She asked you, are we safe? That is when you should checkmate yourself. You never talk about Burna Boy before. You never say wetin Burna Boy do is not good though. But when you see him mama, the mama withdraw from you. She did not even want to touch you. She was like, wetin happen? Are we safe? Before we know now, you will go cast them online. You don't miss your way, VDM. And it's so sad because a lot of Nigerians believe in you. Ìgbà tó lọ ganu sí ọ̀rọ̀, you went to talk about this, what is it? Is it Falcon? These women playing football in Nigeria. I don't know. I don't really follow them. The governor called the Igbos. It's not like he called the Igbo. When they don't play ball now, everybody return to their states now. The one where did the governor state, he called them, he took picture with them. You did not even ask question. You will just come online and attack people. You said, hey, the governor is doing tribalism by calling the Igbos. When these people don't play football, the person that is supposed to, ẹ wo òyìnbó lélẹ̀ ni o, ẹ ṣáà gbà. The president is supposed to give them accolade, right? And he has the president, the first lady, they've done everything they have to do. Super Falcon, ẹ ṣé Mummy Ọmọlára. Oníkálukú dẹ̀ ti padà, they've all returned to their states. They don't live in the, ṣé they live in the same house ni? The people where they the governor state, the governor called them. He took pictures with them. Hey, Joe, is that a bad thing? VDM turned the whole thing into tribalism. Nobody is bringing tribalism except you, VDM. This is not the first time you are coming for that governor. You've asked him, when you are shading Portable, you ask him for his WAEC certificate. VDM, which school you attend, the God self, when you dey ask a whole governor for his certificate? Thank you, thank you, everybody. Mommy Esther, I greet everybody. Thank you, thank you, thank you. Ìwé wo gan ni ìwọ kà? Which school you go? When you dey ask a whole governor, where is the certificate? Mi ò mọ nǹkan tó máa ń fi rẹ́ ẹ pé o. It's just so funny. Because agbẹ́ ẹlẹ́yìn tán, àwa ló wá fẹ́ fẹ́ yín ẹ̀ gẹ́jẹ̀. Now we bring you up. You be nobody o, VDM. Remember that. All this gossip me where you dey insult, those are the people that brought you up. Nigeria made you who you are today. Abeg, Elisha, if you sure for your papa, sọ pé kí bàbá ẹ̀ tẹ 10 billion síbí báyìí, I go open my face. Tẹ́ ẹ̀ bá ti lówó ẹ kó sí lọ, ẹ má béèrè stupid question lọ́wọ́ mi. Tí ó bá sure fún daddy ẹ̀, sọ pé kó mú 10 million. Ṣé daddy ẹ̀ rí 1 million gan rí? Tó bá ti rí 10 billion, tó bá ti lè gbé síbí báyìí, comot. Wọn ò pè yín. VDM, you started well. Abi o, you started well now. Oh yeah, the star button is there. If you start clicking it, ó máa pè. Ó rí, oh.
The star button dey there now. Abi you no see am? Start clicking the star button. If you start sending $600, wàá rí ẹ̀mí ẹ̀ máa gbọ̀n. Ibo ló tẹ̀ tí fẹ́ bẹ̀rẹ̀? $600 bẹ̀rẹ̀ lórí yẹn. I think that's the highest you can give. Ó yá, ẹ jẹ́ àwò. Ẹ kàn wá máa sọ̀rọ̀ gbogbo yín lápò yín gbẹ náà. Sápá ti ẹ rò pé bó ṣe rí jẹ làwọn kan ò rí jẹ ni. Nítorí yẹ pé tọ́wọ́n bá tí sọ́ọ̀bù 2K fún yín, ẹ lè ṣayé. Ìjà tiẹ̀ ti tàn. Ìgbà tó jẹ́ pé èèyàn tó gbógun wá, àbẹ́ẹ̀rí wa, èèyàn tó gbógun wá kò, òun ló tún fẹnu ara ẹ̀ wá sọ wípé òun ò play voice note mọ́. Àwọn ẹ bá mi bẹ fídíò ẹ̀ pé kó jọ kó play, kó wá kó continue group yẹn, torí ó kàn fi wá cash out ni. Àwa ti mọ̀ láti bẹ̀rẹ̀ pé kò sí nǹkan kan ní group yẹn. Tí nǹkan kan bá wà bẹ́ẹ̀, kò ní sọ fún Jigan wípé kó lọ screen record everything. Àwa ló fẹ́ lo mind game fún. Ah, VDM, my dear, nípa ìwé, nípa iṣẹ́. Hello, mọ́mí Olúwàbùnmi, ẹ má bínú, ẹ má bínú. Everybody, I greet you. Nípa ìwé, nípa iṣẹ́, nípa age, nípa experience, àjò ẹ lọ. You are just 30 years old. Ó ṣe bẹ̀rẹ̀ life ẹ ni. VDM, you just started your life. Kò séèyàn tó mọ̀ ẹ́ náà. Ṣebí olè ló ń jà ní kékeré, ṣebí ẹnu ẹ ló fi sọ. Mi ò parọ́ mọ́ ẹ náà. Hello, good evening, Isaac boy. You were stealing when you were young. You say you go go people's farm, go cut àgbàdo because your mama no provide for you. Wetin you don do with your life before? Nothing. You dey sell your prick, your gbola. Ọmọ wo la máa bínú léere tó máa máa ta díìkì jẹun? Àwọn ẹgbẹ́ ẹ̀ jáde síta bó ṣe kó ṣọ sápá yẹn, ò lè ṣiṣẹ́, ọ̀lẹ ní ẹ̀ náà. Ṣebí donation náà la fi sọ ẹ́ déyàn. Wetin you don use your life achieve? Nothing. VDM, ò lè sọ pé nǹkan tó ti achieve lélẹ̀. Àwọn tí ò tó ẹ̀gbọ́n ṣiṣẹ́. Abẹ́rẹ́ kó ṣí ẹ̀yin ní open your face. This is not an insult, it's a fact now. Wetin you know VDM for? Which work has he done? Nothing. He scam Nigerians. Ó ní mo ń sọ kíní kan fún yín. Ṣé mo kó tó kọ́kọ́ gbé 20 million, 20 million, yes, tó ká ń gbà yẹn tó dá padà tó ní I was testing Nigeria. Orí ìyá ẹ̀ burú. Manipulation ni. Ó fẹ́ gbé owó yẹn japa ń gbà yẹn nìyẹn. Bó ṣe máa máa gbé díẹ̀ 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 nìyẹn. You won't take the money run. Ṣe rí 300 million tó wà mẹ́yẹn? Òkè, ẹ jẹ́ ẹ lọ kọ́ sílẹ̀. Ọjọ́ kan ló máa gbé tó máa jápa. Ẹ rí pé kò fọwọ́ kàn. Ó ní I'm using my money. Irọ́ ni. Nobody ask you to use your own money to do anything. Anything you want to do, use the NGO money. Na so we contribute am for you. Ọjọ́ kan ló máa gbé tó máa sá lọ. You have not seen anything. This is not Arabu. This is a fact. Medina àbí kí lorúkọ ẹ? Ó yá, máa lọ nù sàárè, lọ bá àwọn ọmọ mi ẹnu sàárè. Ó yá, go and kill yourself. Máa lọ nù cemetery bẹ́yẹn. Ibi táwọn ìyá ẹ̀ wà ní kò belongs. Ẹ jẹ́ kó rí yín pé o. I'm not lying. Mi ì parọ́ mọ́ now. This boy did not go to school. He stole. Him mama na thief. Mama wey borrow 200,000. Wait, VDM, come. Let me ask you some question. If you remove like 2 million, they establish your mama for that NGO money, we no go vex o. Ìyá ẹ̀ tún gba loan 200,000. Ó tún lọ ń jí báǹkì, ó tún jí owó lọ́dọ̀ báǹkì. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ṣé network wà lẹ́nu? Torí ìyá VDM máa sọ pé òun ò mọ̀gbà tó ń gba 200,000 loan o. Ṣé network wà? Ṣé ẹ rí transfer ṣe? Ìyá ẹ̀ tún ja báǹkì lólè. Ó ń gba loan, kò san padà. Ìyá ń jalè, ọmọ ń jalè. Kì í ṣe pé kínní. Báwo lodidi ìyá VDM ṣe máa gba loan? Ẹ àwọn kọ́kọ́ wà, ṣé kò yẹ kẹ́ ẹ mọ̀ ní pé ó tẹ̀ yẹ kó mú ìyá ẹ̀ lọ sí pẹ̀lú ibi tó dé ìwà mú ìyá ẹ̀ lọ. Tó bá yẹ pé owó ní problem yẹ, wà á mú ìyá ẹ̀ lọ síbì kan bí a bank tó jẹ́ pé wọ́n ti máa fún ìyá ẹ̀ bí a 1 1 million náà máa fún every month. Gbogbo bùkátà tó bá fẹ́ gbé, ó máa wà lọ́ndà kínní yẹn. Ìyá tún lọ ń gba náà. Is that not saying something to you? Àwa gan tá à tóbi tó VDM lénìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ìyá wa ń gba loan ni? Àmúyẹ tá a fi ń ránṣẹ́ sílé ni? Ṣé àmúyẹ tá à ń send sílé ni? Ìyá gba loan, kò san padà. Ó ní I don't know who took the loan. Ṣé VDM jáde again tó ṣó wá sọ fún wa pé bí ọ̀rọ̀ loan yẹn ṣe rí? Tó bá ti di family ẹ̀, ó máa máa cover gbogbo ẹ̀ ní now. When it comes to his family, he go dey cover everything.
Why you no tell us wetin happen for im mama house? Wey who be the girl wey use mama phone collect loan and mama spend the money? Mama say she no know. I go give 20 million to whoever bring anything concerning any video wey Malia ojú yẹ ẹ ti fọ́. Ìwọ oní 20 million o lè kọ́kọ́ dá ìyá ẹ lókòwò. Ìyá ẹ rún pa káàkiri. Àwọn tó jẹ́ pé wọ́n máa dúró kọ́ mọ́ mú wá nìyẹn náà. Ìyá ò lè bọ́mọ sọ̀rọ̀ tó máa ń ṣe bí ìwèrè káàkiri. Your pikin dey insult people up and down just because of monetization. Dey cause wahala up and down in Nigeria. You no call your pikin torí pé ó ti ń fún ẹ wo ìyá VDM, wọ́n sì máa fún ẹ légungun ẹja ńjọ́ kan tó máa há sí ẹ lọ́nà ọ̀fun. Ìgbà tó jẹ́ pé ẹ máa bímọ táwọn ọmọ ò bá tí jalè wá fún yín, ọmọ yín ò ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé, ẹ lójú olè ẹ mú. That is why you cannot talk. You saw all the things your son was doing to Iyabo Ojo. Are you blind? Àbí wọn ò sọ fún ẹ? Somehow they will have cropped it and bring it to you. Wọ́n ti crop ẹ̀ náà. Wọ́n ti gbé wá sọ́dọ̀ ẹ̀ pé nǹkan tó mọ̀ ẹ́ ń ṣe yìí ò dáa. You never ó lè sọ̀rọ̀ in the sense that àwọn ọmọ yẹn ń jalè láti kékeré ni. Ẹ rán wọn lọ school, wọn ò kọ́ṣẹ́ ọwọ́, wọn ò ní nǹkan kan tó ń ṣe. How mama go talk and that stupid boy dey say, Paulo suppose call am. Who you be, VDM? Ṣó mọ nǹkan tí ìyá ẹ̀ gan-an Ọlọ́run àwọn alágbáyé lé ẹ lọ́wọ́. You said Paulo suppose call you. You dey insult person wife, you expect the husband make he call you. Your mama no call you when you dey insult Iyabo Ojo, calling her a failed actress. You started this whole drama. It wasn't that woman that came for you. You started it just because of monetization. FBI from Temu. At the end of the day, you now say, now you go agree. Say wetin the coroner talk. Now so una go agree. In case I'm not reading comments, if you want me to block anybody, put the person name for there. I know they read comments. A lot of things. We have a lot to do today. Ẹ jẹ́ kó rí yín pé o. Go and ask your grandfather why I cover my face. Your mama lost. Òun wá ìyá ẹ̀ ni. Wọ́n máa béèrè stupid question. If you wan make I remove my face, ó yá, ẹ lọ tẹ 10 billion. Náà olórí burúkú yẹn kò rówó kankan tẹ̀. Mo sọ pé ẹ ti mọ̀. Àwọn tó yẹ pé sápá ti báyé bó ti báyé wọn jẹ́. In fact, láti jápa kúrò bí báyìí gan torí kò lówó. Ó mọye tó fi ń wo YouTube video gan lásán ni. Ẹ jẹ́ ká nǹkan táwọn èèyàn sọ jáde. Ọlọ́run ṣáà ti ṣẹ́gun VDM. Ọlọ́run ti ṣẹ́gun ẹ̀. Ayọ̀ làwa máa wà rí bí báyìí o. Hey, Ọlọ́run o. Update pọ̀. Update la fẹ́ kà ń sìn. Update la fẹ́ kà ń sìn. Let us first of all start with the picture update first. Very daft man. FBI from Temu. Very daft man. Tó bá mọ̀ pé ó fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá, you go tell your mama make she send you go school. Then you go join the Nigerian police force. But you go sit down for that your room, kólókóló. You go dey do police. If na police, police no dey work like this. They no dey insult people up and down. They dey look for evidence. Your papa don say, ṣé bàbá tiẹ̀ ní Joseph? Ṣé bàbá tiẹ̀ ní? If your papa no get 10 billion, don't come here come type rubbish. Get away from my channel. If your papa no get 10 billion, get the fuck away. Kó máa lọ sínú cemetery, kó lọ bá bàbá ẹ̀ ń bẹ̀. That's where you belong. Ìjà yín ni full. Kò ní jẹ́ yín gbogbo yín tìrantìran. Ìgbà tó jẹ́ pé gbogbo yín tó bá ti lè fún yín 1,000, 1,500, that's maximum nǹkan tẹ̀ lè gbà nìyẹn náà. You don't have brain to think. You don't have brain to think. Ẹ̀yin dẹ̀ rèé, ẹ lọ́rọ̀ lẹ́nu. If they off camera for oya talk, they go dey shake mouth, ẹni wọ́n máa máa gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ bí òbò adìyẹ ni wọ́n ò ní lè sọ̀rọ̀. Ó yá, jẹ́ block ẹ Raymond, ó yá, máa lọ sínú ṣáláńgá lọ bá yẹ̀ ń bẹ̀. I will do you a favor and block you. Why you cover from the phrase from the truth? Is it my face that they wrote the truth? Is it not the words that come from my mouth? Wèrè wo ló ń sọ pé bàbá Joseph, ó yá, lọ bá bàbá ẹnu sáré. Olóṣì ni bàbá ẹ̀ Bridges. Wàá lọ Ó yá, ẹ lọ máa sin òkú ara yín bẹ́yẹn nù sàré, ìwọ àtàwọn family ẹ̀. Ó yá, wèrè wo ló tún wà ń bẹ? Ẹ sọ fún VDM náà kó lọ wáṣẹ́ ṣe náà. Ṣebí VDM yín náà olóṣó abeg, orí mi inú ẹ̀kú ilé ọkọ mi mo wà. Olóṣó làwọn family ìyá ẹ̀ lolóṣó, gbogbo obìnrin gan lolóṣó, sọ èèyàn ọ̀tẹ̀ kì í ṣe kínní. Na jobless I love you carry Mohbad matter for head. Okay, mo ti gbọ́. Ìwọ náà níṣẹ́ ló fi wá ganu síbí báyìí. Àbí? Nífẹ̀ẹ́ mi kò ní yẹ ìyá ẹ̀ níbikíbi tó bá wà. Ó yá, máa lọ sínú sàárè ibẹ̀ yẹn. Ẹ jẹ́ à continue. Nǹkan tí mi kì í fi ń dá wọn náà nìyẹn. Wèrè ló pọ̀ jù láàrin wọn. Àwọn ràtẹ́ eku eku asín kí ni kí ló dé nǹkan máa máa rùn káàkiri. Àwọn ọmọ tí ò láṣọ lọ́rùn. So ẹ jẹ́ à continue. Let's start from the update first. Very daft man, FBI from Temu, the great manipulator, continue cashing out. That is it. There's nothing VDM gave us with all these group chats wey he bring, wey we can take to court. Even we, abi, abẹ́ ẹ̀ máa rí wa. Even we want to nail Aunty Iyabo. Shebi you say you want to, you get everything wey we want use nail Aunty Iyabo. Oh yeah, bring it out now. Oh yeah, bring it out. Exactly. VDM na content creator. If you have anything that you can use to nail Aunty Iyabo, if that is what we want as well. Nǹkan tá a fẹ́ náà nìyẹn. So that we can take it to court. Wípé okay o, Aunty Iyabo no wetin kpai Mohbad o. Aunty Iyabo no even dey Nigeria when Mohbad kpai. She no even dey Nigeria. She no dey Nigeria when Mohbad kpai. So if you say you have everything, before you come out with that group chat, you suppose bring everything once. If you no be content creator, you go bring everything once, VDM. Exactly. You will bring everything you have against all these people once, ló máa gbé jáde. If you bring it once, even the voice note, even if it's 3 3 seconds, 5 5 seconds, you play for us. We go hear. You now you dey talk say, ah, if you see wetin they do Baba Mohbad, why don't you screenshot those parts and bring it out? You are just nailing Iyabo did this, Iyabo did that, and in the group we don't even see anything wey Iyabo do. You say you no wan play am, play am, VDM. Manipulation ò ń ṣe yẹn, play am. Nobody hates you, VDM. But if you get something for hand, you for use am, you go, ah, ṣé àmọ́ ẹni. In everything you did, you just wasted 5 days, 5 days to look for attention. You dey call Pino Vibe attention seeker. Wetin you dey do? You dey look for attention. Ìwọ náà fún ara ẹ ń wá attention, wá engagement ní now. Engagement don slow for you lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó yá, spirit, máa lọ sínú sàárè, lọ bá yẹ ẹnu sàárè. Engagement ẹ ti slow lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. He has exactly the DNA wey you talk, they even talk am for the group, say they won't do private DNA. Even Tonto talk am for the group. The group didn't do anything wrong. There's no big deal in them creating a group and looking for solution. They were looking for solution for everything that was going online. If they don't create that group, who is going to fight for Mohbad? Nobody. If those people in that group, if they don't fight, if they don't create that group, who is going to fight for Mohbad? The public just wear white t-shirt, they protest. After the protest, everybody go back to their business. It was those people in that group, they were going here. Who was going to the police office, to the CP's office? Bó ṣe exhume Mohbad yẹn, it was Iyabo that these people, they were even working. They don't even, you know, they knew the risk at this thing and they don't care. They just want justice for that boy. VDM did not do anything, no. Látijọ́ tí VDM ti ń pariwo, what is the one fact that VDM has given us that we know that, eh, oh, this is it, oh? One fact that we can hold on to that, ah, VDM catch them like this. Now like this, they cannot run. Nothing. It just uses us to make money, to create content. When we don't contribute 300 million for this boy, still, ó dẹ̀ ṣe ń fi wá powó náà lọ ni.
Ẹ wo bó ṣe ṣe fún Bobrisky. This is what he did for Bobrisky. That boy run away. Now you want to do it again for Iyabo Ojo. You want people to fear you. Who you be? We no go fear you o, VDM. Jẹ́ kí yẹn yé ìjà ẹ̀. Àwa la create yẹ. Odò tó tójú ẹni kún ni ẹ́, VDM. O lè gbé wa lọ. At least one thing Nigeria has make you understand that fact now pé odò ẹ tójú wa kún ni, o ò dẹ̀ lè gbé wa lọ. You want to turn yourself to mini God. When Adura went to grant interview, you said they don't do it very well. Nǹkan tiẹ̀ ló dẹ̀ máa ń dáa jù. Kò sí nǹkan téèyàn lè ṣe kò dáa lójú ẹ̀. Nǹkan tiẹ̀. When Adura went to do interview, you said you must be the one to interview Adura. Those people, they don't know how to interview. You must be the one. Can you imagine? If you are matured enough and you have questions, why don't you enter their inbox instead of accusing them of you were not in that house? VDM, one fact is sure. Everything you know is everything you've seen online or they told you. You were not in that house before. You don't even know Mohbad before you buy. You don't know his lifestyle. You don't know anything. Everything you know about Mohbad is what you heard on the internet, VDM. Is what you heard on the internet. Everything we know about Mohbad is what we heard on the internet as well. Nobody dey inside that house except the wife. Why don't you use this energy to focus on the wife? Why are you using this energy to drag Iyabo Ojo down? You bring Priscilla into the matter. Shey Priscilla dey fight justice for Mohbad ni? If you use the same energy to fight Wunmi, you and Wunmi should be going. You are not fighting the cause, so you are fighting somebody else. Iyabo gangan ni problem ẹ̀. And I don't know, ṣé you wan fuck her ni? Because kò yé mi. The obsession with Iyabo, I don't understand. Eh? Mr. Temu activist. The obsession with Iyabo, mi kò yé mi. I don't even understand. Me, mo bí tí mo ti fẹ́. Your obsession with Iyabo and the daughter, you won't fuck the two of them. You started Malian fuck mother and daughter. Now you started this thing. Èmi tí mo jẹ́ Yorùbá gan, mi ò gbọ́ bí gbogbo orin Naira Marley àwọn máa ń gbọ́ ń gbà yẹn, mi ò mọ bí tó ti sọ pé òun tó yá àtọmọ, mi ì gbọ́ rí. You brought this narrative against that woman and his daughter. Ìgbà tí Juma náà wá Nàìjíríà ní last year, you said Juma is not going to marry. You said these things, that Juma is not going to marry Priscilla. You said it, VDM. Ó wá shock ẹ̀ ìgbà tó fẹ́ Priscilla. Ó sọ pé àti Paulo àti Ìyábọ̀ àti Juma àti Priscilla náà jọ máa ṣe foursome papọ̀. Nǹkan tó sọ nìyí now. That is bullying too. Again, you came with another narrative to accuse Priscilla again, even after this girl has gotten married. Ọjọ́ tá a gbọ́ pé ó bímọ àbó lóyún. Babe, ẹ má bínú jàre. Iná mi tún ti kú o. Thank you, I've done it. Thank you. Ọjọ́ tá a mọ̀ pé ó bímọ àbó lóyún, you came again. You said, this is it o. You heard somebody said Iyabo told Dre Davido that Naira Marley, he by force. Ẹ kó ṣì jàre, ẹ̀yin open your face. By force, ìwọ ló sọ kínní now. And you know that girl don get married. Ṣé out of justice for Mohbad náà ló ti sọ yẹn, àbí you are trying to incriminate the Marlians wey pay you again? Ọmọ yẹn kò máa ń jábọ́ ni, kò kí ń mọ extent nǹkan tóun máa ń sọ. Báyìí o ti ṣiṣẹ́ owó ẹ̀, they pay you to do this thing, you don do your work. But we Nigeria, we no believe you. We no believe you. It's not like we hate you, but we know that one thing wey sure be say the Marlians, they beat hell out of that boy. And you know that, and you are covering it up. The Marlians, they beat hell out of that boy. Ó dẹ̀ mọ̀ yẹn, ó dẹ̀ ń cover it up. Ìwọ tó sọ pé I'm a man of integrity, I stand against the oppressor. No be you dey drag the Mercy Chinwo case. Say Mercy Chinwo dey use police oppress people. You are a man of this thing, of that, of this. You dey say Mercy Chinwo dey use police to oppress people. Why you dey drag Iyabo? Shey na Iyabo kpai Mohbad ni? Shey na Iyabo be the wife of Mohbad ni? Shey na Iyabo dey that house when Mohbad kpai ni? Na Iyabo be nurse?
But just because you don't have issue with person, mi ò kí ń mọrú èèyàn burúkú bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá ti ń báyàn jà, ẹ máa bá ọmọ ẹ̀ jà, ẹ máa bá gbogbo family ẹ̀ jà, ẹ máa máa wọ́nà láti mú ẹni. You've never stopped on Ìyábọ̀ since when you guys started. Ẹ tí ò tí fi Ìyábọ̀ lẹ̀. It is very bad because ìwọ máa ń ṣe nǹkan, ò kí ń ro future. If you think about the future, pé ọjọ́ kan náà ó máa há fún wọ, ò ní rẹ́ anybody gbà ẹ́. One thing will happen that everybody will just look. They will not answer you. You have discussion with Iyabo, which the discussion you said it yourself that nobody is supposed to know. Ìwọ náà ló tún gbé wá sórí social media. Is anybody going to trust you again? If you have discussion with Davido, David by now, Davido gan máa regret pé òun associate mọ́ ẹ. Kì í ṣe gbogbo aṣọ lèèyàn ń sá sórùn. VDM màjàmásá lèèyàn máa kíkanjú. Ọ̀rọ̀ Priscilla tó gbé jáde yẹn, tó dẹ̀ mọ́ pé ó ṣẹ̀ marry ni, tó dẹ̀ mọ́ pé ó wà nílé ọkọ, ó lóyún sínú. Ìwọ tó ti sọ pé marriage ẹ ò ní last, you said it with your mouth. Is that not bully? You said it. Ìwọ tó sọ pé marriage ẹ ò ní last, ó dẹ̀ mọ̀ pé ó wà nínú oyún. The next thing you did is what? Gbam! Ó dẹ̀ sọ pé ẹ wọ́n rape ẹ̀. Ṣé o wà ń bẹ̀? Ìwọ ló DSM ńgbà tó rape ẹ̀. Ó ti wọ́n ó ṣojú mi kòrò ẹ̀wọ̀n how many, ṣé 3 months ni? Ṣé rántí ìjàpá mẹ́ta? Ìjàpá mẹ́ta àti pósí kékeré. Ìwọ ló sọ pé ìwọ ló gbé kínní ìwà. You go tell the Nigerian people, tó bá yẹ pé ìlú tó lọ́ba, ó yẹ kán ti gbé ẹ. Ó yẹ kán ti gbé ẹ pé ibo ló ti gbọ́, ta ló sọ fún ẹ, báwo ló ṣe ṣẹlẹ̀ tó fi mọ̀, tó fi wá confirm ẹ. O spread information online without an evidence. VDM, ah, Nàìjíríà lẹ ti lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní at least you don deliver the assignment you got paid for. Wọ́n ní o ti parí iṣẹ́ ẹ̀. Understandable. Even if we no fall mugun, as for the ratel twisting their head well well, gullible mofos. We no fall for this because we know your way. You want to clear the Marlians, but ṣó wá rí ibi tọ́lọ́run ti jù ẹ́ lọ. The boy use him mouth talk am. There is petition wey the boy write against the Marlian. There is petition wey the boy write against the Marlians. There are video where he talk say if anything happen to me, it's the Marlian. There is a video where he was inside a car where a woman dey cry beside her, say, see wetin the Marlian do Mohbad. See wetin. There is a video when he went to ṣé NDA àbí hospital ni, when he dey cry. Ah, VDM, ó dẹ̀ rí gbogbo fídíò yìí, ó dẹ̀ tún ń ṣe bí wèrè. Wo sórí ọjọ́ tí ìwọ náà bá máa ní ìdí ìrànlọ́wọ́ àwọn èèyàn, ò ní rí o. Torí owó, Mr Integrity, Sisi Integrity, torí owó ó wá ń ṣe bíi drama queen. Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún ẹ, ṣé o mọ̀ ni? They don't pay you now. Torí ọjọ́ kan wà tó jẹ́ pé Ọlọ́run má jẹ́ kó jì sọ́fí ayé. Look at what Nigerian did for you when the EFCC àbí àwọn wo ló gbé ẹ, ṣé DSS ni, tó wá fìbọn fọ́ ẹ lórí níwájú bank. Nigerian stood, they were saying free VDM. But ọjọ́ kan wà náà tó jẹ́ pé you will cry, nobody go stand for you. Àwọn èèyàn sọ pé ṣèbó ti gbowó, wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún ẹnìyàn. Nobody is saying the Marlian spy that boy, but what is spying now? Kí ni wọ́n pè ní spying? Wọ́n ti lu ọmọ yẹn to the point of depression. Ó dẹ̀ sọ pé wọn ò ṣe nǹkan kan, as long as àwọn kan ló pa. You are pushing all the blame on the wife, wípé she was the last person to see you. For ṣé etí ń dùn ẹ̀, ò gbọ́ wípé nọ́ọ̀sì fún lábẹ́rẹ́, ó rí àti sàbẹ́rẹ́ yẹn. Àwọn kan ní wọ́n gún lọ́rùn, wọ́n gún lórí, wọ́n gún lẹ́sẹ̀, kò sí nǹkan kan. Autopsy ò reveal anything, wọn ò gún bí kankan. Speculation àwọn èèyàn ní náà. Ìlú òyìnbó gan, ọkọ ń kú tó má ti ṣe báwọn ọlọ́pàá gbé Wùmí, wọ́n dẹ̀ fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n ò dẹ̀ rí nǹkan kan. So why the orí ibú torí Ọlọ́run? Why the Ìyábọ̀ now? I don't know why the Ìyábọ̀, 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 everyday Ìyábọ̀. Come and use your mouth talk am. Ìyábọ̀, don't answer. Má dá lóhùn, olórí burúkú ni. He wants you to attest. Ó gbowó ni, kò lè parí iṣẹ́ yẹn. Amen, thank you. Kò lè parí iṣẹ́ yẹn. Ọlọ́run ò ní fún ṣe.
He collected the money, kò dẹ̀ lè parí iṣẹ́ yẹn. He's working based on money. This is no joke. Ẹ jẹ́ jẹ́ continue. In case I'm not reading comments, please. Oh my distract. Meanwhile, every lie on their family. This is from Mohbad's brother. Every lie on their fully monetized page bring cash. Everything VDM is doing is getting paid. He posts on YouTube, he posts on Twitter, he posts on Facebook, Instagram, TikTok, gbogbo ẹ̀. And you remember when he told us, my page are not even monetized, I'm not even doing adverts, I'm not collecting any money. You remember? Nigerians used to forget things easily. You remember he told us that these are the games he played us. He played us, oh. He played us well, well. Now, even if we delete all the Instagram and they hear somebody where they talk, say, one day, internet go go, they go delete all your page. This boy don't cash out 300 million. If you delete him page, he go just disappear with your 300 million. He don't cash out first before they do all this one on one. Do you think if VDM started with this one on one, we will contribute that money for him? He don't collect his money first before he started the one on one of a thing. So even if we cancel VDM today, he go just go collect his money from bank. Jackpot. Oh yeah, he no lose now. Let us think. Meanwhile, every lie on their page, on their fully monetized pages, brings cash. This is from Mohbad's brother. Why my page isn't even monetized? I speak so the truth stays online and no clout chasing can silence me. They scattered my family, turned our pain into content, and pretended to fight for justice. But all the noise, gaslighting, and hypocrisy can't erase what Mohbad went through. One fact is sure, the Marlians, they deal with that boy. Not once, so if it's not once now, we go say, shebi na once. They, if not be God, if not be God, if not be because Nigeria stand, these Marlians go, they still they beat, beat another person. But they cannot do that anymore because we stand gidigba. They go see they beat, beat another person. Who is Sam Larry? The guy where he cannot speak English, he no go school, he no know anything. They carry talk up and down, they beat person. He they beat musician, a celebrity, Mohbad. Sam Larry wey no go school. Àwọn ọmọ ọ̀tá tán kàn máa fi ń ṣe àwọn political talk. Ó dẹ̀ na Mohbad, ẹ̀yin èèyàn. And he's beating a celebrity. Is that not saying something to you? If Sam Larry can be packing boys and be beating Mohbad like that, imagine ordinary people wey no be celebrity. Wetin if I don't do them? If we see some things that are not good and we did not stop it, we want Nigeria to be good. It starts from here. Now the VDM where they stand against oppressor, go stand behind political talk now, and you people are not seeing anything wrong with that. Àti pọ̀jù ń bíbá ẹ bá wa gbọ́wọ́lé like, ẹ bá wa gbọ́wọ́lé thanks button, give us star now. Click the dollar button or the thanks button on your screen. Eh? Àti pọ̀jù ń bí báyìí now. Ẹ bá wa gbọ́wọ́lé like ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Adura said his page is not monetized. Even the Mohbad brother no dey cash out. VDM don't cash out everything. Don't get sponsor on this Mohbad case. Don't collect money. If VDM, mo sọ kíní kan, iṣẹ́ wo ni VDM ń ṣe nílé ayé yìí? Tó ṣó ti ṣiṣẹ́ kó 20 million jọ kó tó máa sọ pé òun máa fún yàn kan tó bá mú fídíò wá ní 20 million. Ṣó ti ṣiṣẹ́? Ẹ mọ̀ pé inú NGO ló ti fẹ́, ó tún fẹ́ lọ jalè inú NGO nìyẹn. Inú NGO 300 million ló ti máa yọ 20 million torí fídíò. Ṣé ti mọ̀ pé ọmọ àpá ni, ọmọ olè ni, wọn ò mọ̀là tó wó kọ. Ṣóun lè ṣiṣẹ́ owó? Ṣebí gbogbo àwọn tó sọ pé òun wá assist online, 500,000, 1 million ló fi ń assist wọn tó fi ń ṣe business. At the end of the only percentage tó ń gbà every month o. Kò fún wọn lówó yẹn just like that, tó ń gba percentage padà o. Ó ń gba 5% every month, èèyàn anybody tó bá kówó fún. So ṣé ẹ ti mọ̀ pé inú NGO wọ́n tún fẹ́ jalè ni o? Ló ti máa yọ 20 million torí iṣẹ́ wo ni VDM ṣe tó fi máa kó 20 million jọ? Tó máa wá easy fún láti mú 20 million torí fídíò. Just imagine. Kó tiẹ̀ fi gbogbo ọmọ tí ò ṣiṣẹ́ lójú wa rí.
Àwa gan tá à ń ṣiṣẹ́, tá a máa sọ pé òkè torí pé à ń wá fídíò Mohbad, àfẹ́mọ èèyàn tó pa Mohbad, màá wá kó 20 million ní account mi báyìí, màá kó fún ìgbà tí ò mọ̀lá tó wó kọ́, tí ò ṣiṣẹ́ fowó, tó yẹ pé Nigerians ó ti mú wa as mumu àti dáwó fún wèrè, ó wá máa ná lókù. Ó kọ́kọ́ mú wa jẹ pẹ̀lú pant kan, shirt méjì, pẹ̀lú bàtà ẹyọ kan tó wà ní ṣúra, pẹ̀lú rírà gbogbo ẹ̀. Ah, ọmọ yẹn get wa. Nísìnyí, ṣé ẹ rí inú yàrá yẹn mọ́? Ẹ rí wọ́n ti furnish gbogbo ẹ̀yìn wall, gbogbo ẹ̀ ló ti fine, gbogbo ẹ̀ ló ti ṣe kínní. All the whole donation money for the NGO day, no breakdown of expenditure. You know, ah, let me tell you one thing, Kingsley. He won't take that money run. Ẹ lọ kọ sílẹ̀. Say I talk am, write it down. Say one day this boy go pack that money, japa from Nigeria. He said, eh, he want to do this, he want to do that. Wetin you see him do? He built one, two tap and one borehole. Two tap and one borehole all this time. Two tap. And he wash one toilet. He said he don't do foundation with that. You do two tap, wash one toilet and one borehole. That boy, you dey see him travel to Turkey. All this while, wey you never know anything. Shey he travel leave Nigeria. Now they don't contribute money for were. Turkey ló ń travel lọ tó lọ ń dóbò ń bẹ̀. He has done a lot. Okay. Àwọn ò ní sọ pé kò do a lot. Àbó òrí eléyìí tó ṣe ló pọ̀ jù. Ọjọ́ tó ju yín bá ń ṣàmà clear, ọjọ́ máa ti gbọ́n owó yín kúrò. Adura keeps saying, if you want the story they fear, watch my YouTube testimony. So Mohbad brother even get YouTube. The Mohbad family no dey cash out for this whole Mohbad case. Na ará ìta dey cash out. No be juju be that. Mohbad brother, he no cash out. Na so he talk say he get YouTube testimony before they twist it into more lies. Stop swallowing gossip from a wanker. Yeah, and his goat backing for their paymaster. Ẹ̀yin Ratel, wọ́n ti wá fún yín o. Ẹ̀yin Ratel, wọ́n ti wá fún yín o. Wọ́n ní ẹran ni yín, Àlàkẹ́ ògúfe, Àlàkẹ́ yẹn ni yín. Wọ́n ní ẹ̀ ń back for your paymaster. No one can discredit my testimony and no bully can ever silence me. VDM has turned to the bully. Ṣé mọ́lẹ̀ ayé tó bá ti ń jà, tó ti ń jà jù, you will turn yourself to what you are fighting yourself against. Ṣé to understand this? If you are fighting, I told VDM one thing that he doesn't want to accept. If you dig a pit of revenge for somebody, both you and the person, they go. VDM know that this thing where they do, the reason why he stopped this group of a thing, where he stopped him today, ní pé ó ti mọ̀ pé this thing is bringing his name down. The more you say you want to fall Iyabo Ojo, the more you are bringing Iyabo Ojo's name down. The more you too, your name too, they go down. That is revenge for you. The more you think you are bringing one person down, the more you too, you go go down with the person. It's just life now. This is common sense. Thomas sọ pé kẹ́ fọwọ́ lẹ́rán, kẹ́ fìjà fọlọ́run jà. You don't know what that means. Let God fight your battle. But the more you think, say, shebi when VDM was coming with this group chat, yeah, I don't get group chat. Everything is revealed. You will, when you finish any this group chat, you go say that look at this one, look at that one. Shey they do this, shey they do that. Wait till we see. 5 videos of nothing. Is that not telling you something? Waiting we see, waiting incriminating did we see there? If there's anything incriminating, police for don't catch them. Catch all of them one by one like this. Oh yeah, investigation start again. But waiting, even we, when we no be police, so waiting we see in that group chat where you don't drop. Now you know that we know they buy the lies. You now say you know they play am. VDM, I beg, if you don't want God, may punish you. I beg, play the group chat. Continue. Nobody stop you. Nobody say you should come and tell us. Now you come by yourself. Now nobody is stopping you. You have to continue. You have to continue. We are just here reading the people are just updating. Update là ń ṣe. Ọlọ́run má ti ṣẹ́gun fún Ìyábọ̀. Àbí ojú ọ̀tá ti gbolẹ̀. Èèyàn tó wá tó ṣe kàkàràkàrà. Ta ló ń ṣe bí ọba lórí ayé mi o? Ọlọ́run ti bì wọ́n ṣubú.
Ẹ máa gbọ́ eléyìí. Wọ́n ní so VDM get 20 million. Na him no help him mama collect 200. That story no clear. Lórí bank loan VDM àti ìyá VDM, bàbá ẹ gba ọpẹ́ wa. You get 300 million for account. You dey give person 1 million today, 5 million tomorrow, give dash person car, and your mama dey borrow 200,000 from bank loan. She no gree pay back. Is that not saying something to you? He no care about him mama. He no care about him brother. He no care about Mohbad. He no care about Baba Mohbad or anybody. He no care about Davido. He only care about himself. He no even care about that Totopi. You get 20 million when you won't give person. I hope say no be the NGO money you won't collect 20 million because of video. Help me ask him. One very daft man. Why not also put a bounty of 50 million for anybody that have video evidence of where Mohbad's widow, Omowunmi Aloba, is spying her husband, Mohbad? Shebi VDM, they say the woman, the wife, he gets something. They said, put another 50 million. Let us spend the whole NGO money finish. For anybody wey get video of Wunmi buying the husband, so that we go know say, ah, we don't catch Wunmi, we go carry Wunmi, throw her for sale. Oh yeah, your NGO money will finish. Pa, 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 pa. If you have anybody that get video where Auntie Iyabo is covering up murder, oh yeah, another 50 million for you. 50 meter now, no be million. In Wizkid voice, 50 meter for you. Èló lowó kù nínú NGO, right? Èló lówó kù nínú NGO? Money don finish for NGO now. Since money na water, please. Ṣé VDM ní 20 million? Ibo ló ti fẹ́ rí? Ọmọ Edo pẹ̀lú Kaku. I fear who no fear ọmọ Edo. I saw this update and let me just quickly read it for you. Iyabo, you are trying, sha. I cannot leave my problem and carry another person's problem. The lady whose husband died that you are supporting, does she not have a mother that can fight for her? That is the problem of Iyabo. She is a good woman. So people used to, because you know this part of the world, we are used to oppressor. We are used to, they should take something that belongs to us. They should cheat us. They should beat us and we should not talk. They should lie to us. We are used to oppressor. So when we see somebody is trying to fight for us, now we go verse. Say, why you dey fight for me? Shebi na me dey beat. Shey the girl wey be Mohbad's wife, wey Iyabo carry for head like gala, shey she no get mama ni? Abi the girl no get mouth? She no dey talk. Na the auntie Iyabo wey dey support you and her children, na them dey drag. Kí ló dé? Wunmi get mama now. She get family member now. Ká sọ pé kan nínú wọn ti ṣe èrè. Karimo lábòlábò. Ìyẹn tẹ̀ ti ṣe èrè, but she get family member now. Nobody is talking. It's only this woman. Orí Ìyábọ̀ lẹ fi ń fọ́ àgbọ̀n every time. This one, she go fight for this one. She go, ẹ ṣe rí àwọn tó bá ti nínú re. Me, I no get inú re for anybody. Ṣé I don finish fighting for my children? I go say I wan fight for one person wey your husband wife. Fight for yourself, ẹ kó sì lọ. Fight for yourself. Jà forí ara ẹ la wà. I no dey fight for anybody. At the end of the day, person talk am say they go betray this woman. Ṣé they dey bully this woman, bully her pikin, betraying her, cursing her, manipulating, gaslighting her name just because she helped a girl, a 24-year-old girl. She was just, you know, the girl was going through a lot in the hands of VDM. That VDM is a menace to the society. He was just dragging that girl. Just imagine your papa kpai. Let me just say your papa kpai. They drag your mama. How you go feel? Ọmọ yẹn Ọlọ́run. So, the lady whose husband kpai, that you are supporting, does she not have her own mother that can fight for her? When did anybody curse her mother? Is it you that it is you that they were cursing? Who cursed Wumi's mama? Nobody cursed Wumi mama. Na Iyabo wey dey fight for Wumi. Na she dey curse. Na her children dey curse. It is you that they were cursing. You trust people too much. Do you even know who is leaking your gist to the people? All these people you are supporting will still betray you.
It is only your children that cannot betray you. People are just giving their opinion to Auntie Iyabo that stop fighting for people. Wèrè ní Nigerians. Wèrè ní Nigerians. Anybody bá gbẹ́jọ́ wá, ẹ kó sí dànù, ẹ kó sí lọ. Ẹ kó sí lọ. Let the lady whose husband died go and sort out the family problem. God bless you. Iyabo is just doing, ah, I'm a good auntie. You know some people. I'm a good person. I'm a good person. I'm a good kiniko. I'm a kiniko. Don't worry. Kò sí wàhálà. Orí mi gbé. Má wá ń bí. Ìwọ má worry, fọkàn ẹ balẹ̀. She just doing a nice person. She no too get heart o. Auntie Iyabo no get heart o. Kì í ṣe irú èmi tó jẹ́ pé màá tún wèrè kalẹ̀ fún wèrè. A máa fi wèrè sort wèrè out ni. Ah, a máa fi wèrè tú wèrè kalẹ̀ fún gbogbo wa ni. Àwọn kankan wà kò lè ṣẹlẹ̀ sí mi. Just imagine. Let's keep reading. She should go and sort her issue with her husband's family and also the lady who is being dragged by her ex-husband's new wife. Eh, okay. Ìyẹn Lizozo. This is the time for you to sit and enjoy grandma duties. It is not every fight you can win. I know you love your children so much. Never trade an outsider for your children. She didn't trade. It's the society that we live in that is destroyed. Tó fi rò ó pé just because you are, maybe I don't understand. Ṣé bí báyìí ni, if somebody lose a family member, people used to rally around them so that they will not feel lonely or depressed. It's a normal thing in life. Not Nigerians alone. Ìyà ti jẹ wá gan o. We don't even know when we are depressed. We don't know when people are just being nice to us. We just know that what we want is kó ṣáà máa gbé wàhálà. Ṣé wàhálà fẹ́ pa wá ni? This woman is just being nice to that girl because she's a young girl who is a mom. Imagine at 24, you don't lose your husband. She no even know anything. She no get work before, ìyẹn Wùmí o. Kò ń ṣiṣẹ́ o. So where is she going to start from? Mohbad spy, do you know? Well, see how they are cursing your children. Is it worth it? All these people you are supporting, when last did they come out to fight for you? Amadebe, God has given you a good man and you have a successful children. Why are you looking for problem? Iyabo is not looking for problem. Now, jeje she dey sit down. Now problem they look for am. The woman no dey look for person problem. She just dey do her thing. Pé, ah, let me help this person. Oh, let me be with this person. Oh, you understand? Somebody said, Queen Mother, no do any secret meeting again. Abeg, olórí burúkú ọmọ Adófùrọ̀ yẹn, ìyẹn activist Temu. Is feeling important. You have said nothing wrong. Don't let them manipulate you into saying sorry to Dada. They will use it against you, abeg. Everybody have seen VDM and who he is now. He did not know that nǹkan tó ṣe fún Aunty Iyabo. You call person, say you won't see him. The person answer you. You turn the whole thing against the person. First of all, you lie. Say, now she call you. She said, no, now you request, may we meet now. And I went to you because I wanted peace. Now you manipulate the whole thing against her. VDM, oh, tí mọ nǹkan tó ṣe yẹn. You don't know anything. Let me just read this one. Kí tó lọ sínú case Lizozo. Ẹ máa gbọ́ o. This is from Mewolaka. I want to be sure. Yes, Mewolaka. Nobody kpai Mohbad. He lived a reckless life. Wunmi, Mohbad's wife, misled the public to make us believe Naira Marley kpai Mohbad by posting what Mohbad said when he was in a state of hallucination because of hard drugs or hard substance immediately after his death. Iyabo Ojo took it personal, carrying am for head. It seems she had a score to settle with the Naira Marley. Naira Marley remained a bad influence even if he is innocent. VDM goofed by asking for DNA and making it look like Wunmi kpai her husband. Ṣé ti rí nísìnyí pé the case started scattering. Ó ti bẹ̀rẹ̀ sí í scatter láti bẹ̀rẹ̀. But if everybody has calmed down, maybe we'll have gotten justice for Mohbad. The analysis since 3 days is just to make people Accept Marlian back out of pity and to set Iyabo Ojo up for dragging. Now everybody question why dem bury Mohbad in such a hurry and gave their support for it to be exhumed, for the body to be exhumed for the purpose of autopsy, because we all suspected foul play. No be only Iyabo. Everybody said this thing now. Because we saw the number one, wetin freak everybody out, the way they bend the boy head for the coffin. Everybody was angry. And they just bury him for one land in Ikorodu. And this is a celebrity. So everybody was angry, like, wetin dey sup? If Iyabo Ojo know wetin kpai Mohbad, will she be the one that will be fighting for autopsy? Eh, they jẹ́ a máa gbé ọ̀rọ̀ ká máa yẹ̀ wò. Autopsy is when you remove the body and go and check for the cause of wetin kpai the person. If she knows, or she Wunmi tell her say na she kpai her husband, so Iyabo Ojo go still go dey demand for autopsy, go dey go to police office? Think. Una just dey look for who to drag and blame. It is just what it is. Wèrè ni everybody. I think a lot of people just want to make money. Some people want to be right. Iyabo overreacted. And I used to say one thing. If we say Iyabo overreacted, one thing is sure. Even if they buy a whole town, no celebrity go come out, can't talk anything. Before you turn it against them, that wetin they know, why they talk. You understand? If anything happened to anybody and you are wondering to say, why our celebrity no dey talk? Why they no dey defend us? Why they do like this? You don't see the reason now. If you talk, they go manipulate wetin you say against you. So hope we all can agree now. Say, if anything happen to anybody and nobody is saying anything about it, it's not because they are scared, but because Nigerians don't understand anything. All they know is that, this is this, this is it, to twist word and to look for blame instead of looking for result. VDM botched that case by bringing DNA. DNA doesn't... Okay, another thing I wanted to add is that maybe it was the legal team of the wife, but if the legal team of the wife had told the wife to do DNA at that time, and it revealed that Mohbad is the father of the child, waiting again. I mean, when that DNA was coming out, if she had done the DNA, you know, we won't be at this junction. That will have closed the lifestyle of VDM and this rubbish that he has been saying. People will just shut him up. That the DNA where you requested for, they don't do the DNA, and the Mohbad is the father of the pikin. They should have not wait until now before they do the DNA. They should have just done that DNA since. When they did not do that DNA, it was bringing out a lot of things in people's mind. I mean, that is when the case started separating. The case was aligning before towards justice for Mohbad. Now the case started separating. The girl should have done the needful then. That is one thing I would blame the girl for. Should have just done that DNA then. People will have shut this very dark man mouth up that they don't do DNA now. I better go sleep. There's nothing he can say again. Some things can be solved, you know? Because that was when we were seeing everything. Because very dark man now came out when they did not do that DNA to talk another thing. Say, even if they do this DNA now, you no go believe her. I think people were like, don't give him attention. But at some point, if you know that your hands are innocent, my dear, just clear your names once and for all. The girl should have just done that DNA then. And all this nonsense, when VDM, they cook up and down, people will have just shut him up. That say, you requested for DNA and it was done. You cannot manipulate again. So a lot of things gone wrong. Do you understand? But this is not a point to blame. If you want to blame anybody, the Marlians are not innocent. They will not say they buy Mohbad, but they bully him. We all saw the videos. He talk am now. I don't know why VDM is not addressing that part. Different videos where he talk am. He wrote petition against them. And VDM is not saying anything just because he don't collect money. This is the Mr. Integrity. Nobody has integrity like me in the whole Nigeria. Nobody hates that boy now. But you know one thing I don't understand.
VDM understands us. Now, he don leave this matter because he know say we no dey buy am. He don go do petty petty foundation. Let us see this sock away. Who is going to do this sock away? He go do something bad. If we see that Nigeria reacted, he go now run, go do something good to cover up that thing wey he do, wey e bad. Don't you notice that so VDM dey do? Before, he thought when he bring this group chat, ah, Nigeria go drag Iyabo. You understand? But the plan no work like that. So he don, you know, his name don dey tarnish small small. So he don quickly go and dey hide under sock away. We wan do this sock away. Now this sock away. This sock away. I no go talk about the group. VDM, if God no wan punish your papa, you better come and talk about that group. You don mislead the public for nothing. For you to say you want to stop. Shebi when you tell us, say, you brought the Mohbad case back. You did not bring Mohbad case back. This is where you were going. Now starting you get, you no get finishing now, VDM. You did not bring the case back when you are interviewing everybody. You did not bring it. This is where you were going. That is why you first of all do something small to he's bringing the case back. Shebi they've forgotten the case is a lie. If you get evidence, in fact, let me tell you one thing about law. Law don't care about what we feel. Law care about evidences. If VDM gets evidence against Iyabo, the way he talk am, if I don't sue Iyabo to court, Iyabo no go go that Canada. Na court she go dey, or jail she go dey by now. But he no get anything. But instead of that, he still come to mislead the public. How many times this boy won't mislead us before we know? D1 don talk am, talk am, we no believe am. Me too, they call D1 clout chaser. That wetin VDM do D1. D1 is jealous of VDM. Now wetin me too I talk. But on this one, VDM, you too do. You too do. That is all for that. And for the person talk one thing now, say the people wey Iyabo dey fight for, Iyabo should not fight for them. Fola, ìyẹn Fola Tinubu. Sorry, this is like damage control ló ṣe ń ṣe. Ó níbi téèyàn máa tutù mọ́. If you don't know Fola, this is another person that have issue with Iyabo. Fola is another woman. You know that wèrè wey dey cause Priscilla up and down for Facebook? That still somebody else husband, the Zozo, Alangbori Eshu. Iyabo dey dey with the woman wey he collect, wey Lizozo collect her husband. Fola, I saw the video wey you do today. Mo rí fídíò tó ṣe lẹ́nu. Ọlọ́run, ó yẹ kí n, ah, Ọlọ́run tí bá mú ẹ, tó bá yẹ pé mo rí ẹ mú, kán tiẹ̀, kán release ẹ fún mi just for 24 hours. Èmi máa já òun lẹ́nu ẹ. Ó ní ojú ibi téèyàn máa ń tutù mọ́. Lizzy has shown so many times wípé òun ready láti gba ẹ̀mí ní ẹnu ẹ, láti gba ẹ̀mí àwọn ọ̀tá ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Look at, mo fẹ́ fi nǹkan ṣe example fún ẹ. Wo ojú abẹ. Ògbà tí Lizzy gbé wèrè wá fojú abẹ, wèrè lèèyàn fi ń pọ̀ tí wèrè o. Ojú abẹ jáde tán fún Lizzy. Lizzy dákẹ́, ó sá wọlé. Lizzy has been bullyu too for a long time, and Iyabo, Quran ni, this is a Quran. I'm not going to do anything. And this is Quran. May God judge. Eh? Kí ni mo gbọ́ yẹn? This woman has been on your matter for the past 5 years. It's because of you she's cursing on Priscilla and the newborn baby. If you guys don't watch Toyin Da Silva, there was a video Toyin Da Silva where a woman was cursing on Priscilla and the newborn baby and Iyabo Ojo. That's the nuisance that I'm talking about. Wọ́n ní o lè sọ̀rọ̀, èèyàn fẹ́ pa ẹ́, ó fẹ́ polóore. Ẹ lè mọ̀ mi Ellen. Ó ní o lè sọ̀rọ̀, orí ẹ ti fọ́, orí ẹ ti gbalẹ̀. Ta ni ò bá sọ̀rọ̀? Mi ò dẹ̀ kọ́kọ́ tiẹ̀ rí Lizzy báwí. Ìyá ewé ni ò ṣe àgbo Lizzy. Mi ò mọ nǹkan tí ìyá ewé ò fi ṣe àgbo Lizzy. Wọ́n ti bá ẹ wá àgbo tó dáa kí wèrè ara ẹ sàn lè ṣoṣo. Bọ̀ Fọlá, èèyàn máa ń jáde tán ni. Ọmọ yẹn ò bẹ́ ẹ mú ṣeréṣeré. Ó lójú ibi tí My dear, on your children, on your helper, anybody that hello, Mommy Olabode, welcome. Anybody that come for your children and your helper, that person doesn't wish you anything than to buy. Anybody that bring the birth certificate of your children and start cursing your children, bring your helper, your helper's children, your helper's grandchildren, and also pé this is the Quran. Wàá gbé Quran lẹ̀, wàá wọlé tán, wàá jáde tán. Tó bá cost every day kó máa kí wọ́n gan di wèrè sórí social media, ìkan ló máa lọ fún kan. Abẹ́gẹ́ kó ṣì èló gan ni VDM gbà lọ́wọ́ àwọn Naira Marley? Go and ask him that one. He should bring his group chat with the Marlians, wetin they discuss, and come and play it too. If you know he's Mr. Integrity, kó lọ gbé whatever he discuss with the Marlians. Until when this is your one-sided Temu activist. If you want justice, you have to do the two. You don't bring the Tonto case, Iyabo's own. Bring the one where you have with the Marlians too. Mama sọ̀rọ̀ bíi kínní. Eh, Fọlá. You not say, this is the Quran. This is the Quran. Ṣé Lizzy gbé Quran wá fún ẹ? Tí ojú abẹ́ bá lè gbé 34 afas wọlé láti ṣẹ́ èpè fún Lizzy. Fọlá, ó yẹ kó gbé 62 wọlé fún Lizzy ni. Òótọ́ ló ń gbọ́ lẹ́nu mi yẹn. Ó yẹ kó gbé 62 wọlé fún Lizzy ni. Ìwọ máa kan pósí Lizzy, ó máa dá òru ẹ̀, wàá gbé pósí ẹ̀, máa ṣe patí pé ó ti kú, ó ti kú sáyé, kí n ṣe pé kinní. Ah, kí ló ń sọ yìí? Èèyàn kó àwọn birth certificate àwọn ọmọ ẹ jáde lórí Facebook, ó ń ṣépè pé káwọn ọmọ ẹ kú, ó ń fi orúkọ àbísọ wọn ṣépè fún wọn. Ó dẹ̀ jókòó síbẹ̀, ó ń sọ pé this is the Quran, this is the Quran, I want fi Quran, this is the Quran. Àdàbí tọ́lọ́run bá ṣe kí wọ́n lò ó mọ̀rọ̀ sọ. Èèyàn ti fẹ́ pa àwọn ọmọ ọmọ ẹ lọ́wọ́, wọ́n lò ó mọ̀rọ̀ sọ. Wo, ó jẹ́ kọ́kọ́ gbé. Tó bá mọ̀ pé ó máa lọ sí Saudi, wàá lọ sí Saudi, wàá parí iṣẹ́ Lizzy síbẹ̀. Ìkan tó bá mọ̀ ló máa pè ó rójú abẹ ni. Ẹyọ kan péré ni Lizzy ṣe fojú abẹ, kò tún ṣèmí mọ́. Wọ Akeem, ìwọ wọn sọ pé ó ti yọ ti kí ló fẹ́ from me, mo ti fọkọlẹ̀. Ọmọbìnrin yẹn ò, ó fẹ́ jẹ́ kí ọ̀tẹ̀ ẹ̀ sọ ọmọ nù ni, ó fẹ́ jẹ́ kí ọ̀tẹ̀ ẹ̀ sọ olóore nù ni. She's ready to buy you. Wàá wọlé, wàá jáde, wàá ṣe ètùtù ju bó ṣe ń ṣe ètùtù lọ, wàá jẹ́ kó mọ̀ pé ìjà ti dé. Wo, àánú ẹ̀ ṣe mí. Ó níbi téèyàn lè báyàn jáde. Fọlá, you see wetin Ojú Abẹ do to Lizzy? Ìyá Lizzy nínú sàárè, ara ẹ̀ máa máa gbóná ni. Ó ti báyé Lizzy jẹ́. Èèyàn tó ti kírun sí lára, wọ́n ti parí iṣẹ́. Ìyẹn Ojú Abẹ, ó parí iṣẹ́ Lizzy pápápá ni. Bí Lizzy ṣe wà yẹn, òkú ni, kì í ṣàlàyé mọ́ lọ́dọ̀ Ojú Abẹ ni o, bọ̀ ó sì yè lọ́dọ̀ tiẹ̀ torí ìwọ. Hello, Mommy Ìyábọ̀, good evening ma. Ah, ẹ pẹ́ dé o. Ìwọ, I using the Quran, I using the ọ̀rọ̀ Lizzy ti kọjá ọ̀rọ̀ you are using the Quran. Àwọn àyà burúkú ló máa pè fún wèrè. Wàá pè àwọn, mo ní kó máa gbé 100 afars wá, kọ́ mọ̀ pé wèrè wọ́n gbogbo ẹ̀ ní máa gbé wá. Ó lójú ẹ̀yin ló lè ṣe sí. Ah, ẹ̀yin ló lè ṣe sí. Ìgbà tó rí ìyá ẹ̀ ò fẹ́ burú. Ah, ibi tí wọ́n máa sọ fún ẹ pé oògùn tó ò mọ̀, ọwọ́ mi ló wà. Oògùn tí ìwọ ò mọ̀, wàá rí oògùn ṣe bí o kì í ṣe Yorùbá. Àwọn ewé kéékèèké tán jálé ẹ lọ́wọ́ ló ń gbé dání, ewé tó ti gbẹ tán mọ́ ẹ lọ́wọ́. Lizzy, orí ẹ bẹ́ẹ̀ ni ṣá, orí ẹ bẹ́ẹ̀ ni. One thing I want you to understand is that I feel Iyabo Ojo should drop all of you. Àti Wùmí o, àti Fọlá o, drop all of them. Ẹ lọ jàjà yín, gbogbo yín lẹ ní family. Family yín ò ní jáde. Ìyábọ̀ ló náà máa forí ẹ̀ fagbọ̀n fún yín. Àwọn ọmọ Ìyábọ̀ náà máa gbé ṣépè torí tiyín. Drop all of them, focus on your children. Oníkálukú jà forí ara ẹni, bóyá ò wá ní jà fún rẹ̀ ń sìn. Wọ́n bá ti ń jà fún yín, somebody is there for you, you now feel relaxed. Wèrè wá sọ pé this is the Quran, this is the Quran. Quran kí ni? Èèyàn roku ro àwọn ọmọ ẹ, Ń rokúro ọmọ olóore ẹ. Ẹni ẹ àdàbí kí ló bá gbé wọlé kó bọ́ra sí òwò láàrin ọjà gan, kó gbé ẹbọ dání ní òwò láàrin ọjà, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé Fọlá orí ẹ̀ wo má jẹ́ fi wo ẹ jẹ́ a máa lọ, inú ti ń bí mi. Ọmọ wèrè, ọmọ ègún kan lásán lásán, ó máa wá sọ pé òun fẹ́ wá máa lalẹ̀ fún ọmọ Yorùbá. Kò sí nǹkan tó lè gbélé lọ́wọ́. You go dey learn ni. Mo lè máa wo ojúlé sí ojúlé torí Lizzy, ojúlé sí ojúlé, gbogbo nǹkan tẹ́ bá ń bọ́ bẹ́ẹ̀ yẹn la máa fi ṣètùtù fún ẹ. Má máa fún gbogbo òṣàléwọ̀ jẹ níṣẹ́. Isn't the Quran? God will ṣe kíní kan. God will ṣe, ah, okay. Ó ti ṣépè fún ẹ, ṣépè fún àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó bí. Ó ti ṣépè fún Ìyábọ̀ for the past 3-4 years. Ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú Ìyábọ̀. Ó ti ṣépè fún Priscilla. Oyún tọmọ yẹn ní. Ó dẹ̀ jókòó síbẹ̀, ó dẹ̀ jókòó tẹ́tẹ́rẹ́. Ah, má jẹ́ má wo, ó pọ̀n lẹ́ o. Ẹ̀kan máa wò wá lásán báyìí ni, ó pọ̀n lẹ́ rẹ́kẹrẹ́kẹ́. Èèyàn kan máa jókòó, máa ní òun máa ba tiẹ̀ jẹ́. Òun máa gbé Quran, àkọ́kọ́ gbé Quran tì. Tó bá máa lọ Saudi, wà lọ Saudi. Mo tún fún ẹ láṣìírí pò ké o. Quran kan ní Islam, Quran nìkan kọ́ ní Islam. Àwọn Islam kọ̀ọ̀kan wà, òun ọ̀kọ́ ẹ débẹ̀ ni. Ṣé o mọ̀ débẹ̀ ni? Wàá ti parí iṣẹ́ wèrè lọ́hùn. Wàá kàn gbọ́ pé ó ti kú ni. Tó bá okay, tó bá tún mọ̀ yẹn ńkọ́? Tó bá tún mọ̀ yẹn, kíní tún kọ́ the other side. Ẹ wo ẹja àfìfọ́ lálẹ́. Ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀, jẹ́ kó fìyà jẹ. Ṣé mọ̀ pé tẹ́ ẹlòmíì wà tí ò bá ti jẹ̀yà kò ní gbọ́n. Ẹ fi àǹtí Ìyábọ̀, ẹ fi everybody lẹ̀. Ẹ ti jà fún wọn, ó ti tó. Ẹ jẹ́ kó lọ jà forí ara wọn. Ẹlòmíì tí ò bá jẹ̀yà torí pé ẹ ń fara gbọ́ta fún wọn, torí ẹ̀ ni wọ́n ṣe. Wọ́n á ṣe bíi tọ́kì, gbogbo ẹ̀rẹ̀kẹ́ ti wú. Wèrè ò lè sọ̀rọ̀ dáadáa, ẹnu ti wú, wọ́n ti bọ́ yó bí àwọn adìyẹ àgíríkì yẹn. Wọ́n ti bọ́ ẹyó, gbogbo ẹnu ti wú. Olórí burúkú tó ń rojọ́ lójoojúmọ́, o rí bó ṣe ń ṣe kakara kakara mọ́. Mommy Iyabo said, I told Fola sister and Fola that they should go back home. She's from mother's village, Ota. Ah, can you imagine? Odidi Ọ̀tà ló ti wá. Ọmọ ègún wá ń gbé ẹ ṣépè tọmọtọmọ lójoojúmọ́. Ah, abẹ́gi kó sì lọ jàre o. Àbí kí lórúkọ ẹ, Ọlọ́run Ṣọlá àbí kó sì lọ. Àwọn kọ̀ọ̀kan wà nílé ayé yìí. Ọlọ́run Ṣọlá tì mí lẹ́yìn kí n sọ pé mo fẹ́ pa ọmọ ẹ̀. Ṣé nǹkan tó jókòó síbi tó ń sọ ló máa sọ? Wọ́n sọ fún ọmọ pé kó jára ẹ̀, gbogbo ẹnu ti wú, ìjẹkújẹ ni, ó jẹjẹkújẹ, gbogbo ẹnu ẹ ti wú, ò lè ṣe pé. Ó yẹ kó gbé àwọn àyájọ́ wá ni, wàá wọ́n á ti kọ́ sínú ìwé fún ẹ, wàá máa pe àyájọ́, wàá máa pe orúkọ Lizzy, wàá máa pe orúkọ Florida lé lórí, wàá pe tìlà tí gọ́dọ̀ wò. Gbogbo àwọn àríkẹ́ yẹn, wàá pe orúkọ wọn, wàá pe orúkọ ọmọ wọn síbẹ̀. Wọ́n ní aura for aura, èpè fún èpè, ègún fún ègún ni. Wàá ti gba àwọn àyájọ́ burúkú dání. Ọ̀ǹtí tó máa pa ọ̀tá ẹ̀ lọ́mọ ló máa tó mọ̀ pé ẹ kinní kan ṣe kinní kan. Jókòó síbẹ̀. Àti Ìyábọ̀, leave everybody, leave everybody. Ẹlòmíì tí ò bá jẹ́yà kò ní gbọ́n. Ẹ ti ṣètò. I swear to God, you don't do more than enough. Ìyá tó bí wọn gan, àwọn dà? Where are sẹ́yìn lẹ bí wọn ni? You don't do enough. Let them go and fight for their life. Tẹ́ ẹ bá dẹ́ jà fúnra yín, tó wá pa yín dànù, ẹ̀yin lẹ mọ̀. This woman has been going through everything all because of you people. Máa jẹ́ kó sí ẹ̀ ṣe pé kí ni ẹ wo, kò sí wàhálà. A ṣàdúpẹ́, àdúpẹ́. Ọlọ́run lè ṣe nǹkan káyé ọpẹ́ máa yọ̀ pé ayé VDM tún ta díẹ̀ sí. Ọlọ́run ò ṣe pé àṣírí ẹ̀ tó wà ní òkùnkùn ó tún tú sí gbangba. Ẹ ta fàsókè yìí tó borí pé Ọlọ́run tún rìn ní hòhò again. Ọlọ́run tún fi VDM ṣẹ̀sín again. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn wípé gbogbo èròǹgbà ẹ̀ lórí Ìyábọ̀ Òjó, especially no kì í ṣe Ìyábọ̀ Òjó, Priscilla tó ń bájà yẹn ní òye mi, wípé Ọlọ́run bí ó dẹ̀ fẹ́ fẹ́ ní o, tọmọ yẹn ò gbà fún ní o, wípé Ọlọ́run bá tún tú àṣírí VDM, àṣírí ẹ̀dẹ̀rẹ̀ tó ti tú yìí kò ní bò pẹ̀lú ògo Ọlọ́run, kò ní bò torí Ọlọ́run.
Àṣírí VDM tó ń tú yìí, pẹ̀lú ògo Ọlọ́run, kò ní bò. Gbogbo ibi tó bá dẹ̀ ti ń wá káwọn èèyàn dáṣọ róhùn, ìtìjú ló máa máa bá bọ̀ ń bẹ́ o. Àdàbí ni o. Àdàbí tó bá jẹ́ pé Ìyábọ̀ Òjó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fáwọn èèyàn out of, she's doing it out of love. Wáyé pé she's just doing it out of kinní kan. Ẹ rí bí Lizzy bó ṣe ń gbé Fọlá up and down, tó fọlọ́pàá harass ẹ̀, á gbé lọ, á gbé case lọ Àbújá lẹ́nìí. Àwọn ọlọ́pàá máa gbé lọ́la. Ọpẹ́lọpẹ́ Ìyábọ̀ ló ń gbà ẹ̀ sílẹ̀. Ẹnu ti wú wèrè, ẹnu wíwú ni kó lòbó lẹ́ẹ̀kan do kó bímọ nìkan ló mọ̀. O lè jà fórí ara ẹ̀. Ilé ayé ìwogun ni. Àwọn kan wà, wọn fẹ́ kó gbélé ayé. Àwọn kan wà, wọn fẹ́ kó gbélé ayé, wọn fẹ́ káwọn ọmọ ẹ̀ gbélé ayé. Orí èèyàn tó tẹ́ ẹ̀ tó fojú wọn báyìí. Àwa gan tá à ń ṣe, à ń ṣiṣẹ́ lórí ọ̀tá gan, ọ̀tá tá a mọ̀ náà àti parí iṣẹ́ wọn. Tábàsọpọ̀ tẹ́ ẹ̀ fojú wọn báyìí. Ẹnu wú, kò lè sọ̀rọ̀, kò lè ṣe pé, kò lè ṣe kíni. Wọ́n ń wá àwọn ọmọ ẹlẹ́pẹ́, ò lè ṣe pé. Ó bímọ mẹ́rin, ò lè ṣe pé. Wàá wọ́n wèrè lépè ní, wàá rìn ní hòhò, wàá rìn ní bòjì ní cemetery, wàá rìn, wàá gbé ẹbọ, wàá gbé lọ́sàn-án, wàá gbé ní òru. Wàá sọ̀rọ̀ ẹ̀gan di wèrè torí ọmọ. Tó máa sọ pé torí kí ló ṣe ń ṣe, wàá ní torí àwọn ọmọ mi ni. Àwọn ọmọ ẹ̀ ò lè dé, kò ní di lọ́jọ́ ọ̀la. Gbogbo ìpè táwọn tí Lizzy wọ́n fáwọn ọmọ ọlọ́mọ ń sìn báyìí, ṣó mọ ibi tó ti máa ṣe? Wọ́n á jókòó síbẹ̀, ẹnu ti wú, wọ́n ti bọ́ wèrè, ó ti dàbí àwọn adìyẹ Christmas yẹn, ó ti yó kẹ́rí. Àǹtí Ìyábọ̀, èmi gan máa kó ẹrù mi wá sílé yín sìn báyìí, máa wá jẹun lé yín o. Torí ẹ̀rí gbogbo wọn, wọ́n dì sáyà ní gbogbo àyà ti wú, gbogbo ọ̀nà fún ló ti wú. Màá ti jẹun para mi kẹ́ tó dé láti Canada. Màá ti jẹun para mi kẹ́ tó dé láti, èmi gan máa kẹ́rù mi wá. Máa wá jókòó sínú ilé yín, máa máa jẹun. Goldberg tútù tẹ máa mú yẹn gangan lèmi gan máa kọ́kọ́ ganu sí. Máa tún dì sínú báàgì bíi tàǹtí Kẹ́mi. Máa tún jí lára ẹ̀ sínú báàgì. Ẹ jẹ́ a máa lọ, ẹ̀yin èèyàn mi jàre. Tó bá ti dọ̀la, we continue, we move. Wọ́n lélẹ́yìí tá a wà yìí, àwọn ọ̀tá ti fọwọ́ ara wọn ṣe ra wọn. Bó ṣe rò ó, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. We thank God. Kò já bó ṣe jẹ́, ẹ̀yin èèyàn mi. God bless you, everybody. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń join wa, God bless you. Thank you so much. Thank you so much. Ẹ jẹ́ a máa lọ. Ẹ jẹ́ a máa lọ. Violence yẹn náà ti tó. Eh? Abeg, na content be this e dey fine. Thank you, thank you, thank you. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ jẹ́ a máa lọ. God bless you, everybody. Have a wonderful day. Ẹ bá wa click like, ẹ bá wa share video, ẹ bá wa click subscribe. Ẹ̀yin tẹ́lẹ̀ tí sọ, ẹ gẹ́gẹ́ click thanks button. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fún wa star, the dollar button on your screen or the thanks button on your screen. That's where you can give us star. God bless you, everybody. Have a wonderful, wonderful day. Bye. Bye, everyone. Thank you, ma. Thank you. Thank you.